Ọwọ́ wa ló dé sí.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Kó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá dára búkà ìyá òfò.
Ọlọ́mọ ṣe ń bẹ́ẹ̀.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Ọlọ́mọ jẹ́ ń bọmọ mi lójú jẹ́. Irú kí lélẹ̀?
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Kó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá dára búkà ìyá òfò.
Ìyá òfò.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Ẹni ò nírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò nírú ẹni tó lọ dènà lẹ́ni. Àjẹkù ìyà ni ó jẹ. Lọ́jà kọ́mọ.
Ẹni ò nírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Èwo ń tiẹ̀
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Yóò ṣe bá tẹ̀lé yóò
Ẹni ò láṣọre lórí ìkọ́.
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 Kí ni a ṣe?
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Àti kí tún ní.
Àfàṣọ ẹlòmíràn jó.
Ẹni faṣọ ara rẹ̀ múlẹ̀.
Bọ́sẹ̀, báwo ni o? Ṣó wà ókè?
Àfàṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Ẹlòmíràn yà sí Àfàṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Mi ò gbọ́ rárá.
Ẹ bá mi pé Nífẹ̀ẹ́ Mi Gold àti Julie King àti gbogbo àwọn tó ń support àwọn méjèèjì.
Bí bàbá bàbá yé jẹ́.
Bí bàbá bàbá yé jẹ́.
Tọ́kùrọ́ tán ṣèké.
Wọ́n purọ́ tó tún ṣèké.
Wọ́n purọ́ tán tún ṣèké.
Wọ́n purọ́ tó tún ṣèké.
Tán sòwò ojú wọn ò tó.
Wọ́n sọ ojú
Kí ló ṣẹlẹ̀ sọ́mọ wọn?
Àánú àjìnà sọ́mọ wọn o. Àánú ò ní wá
Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Àánú àjìnà sọ́mọ wọn o. Àánú ò ní wá wọn rí.
Abọ́sẹ̀dé mi, ṣó wà ókè? Adéyẹmọ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Ní àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Èèmọ̀ sélèké.
Èèmọ̀ sélèké ni wọ́n.
Erimọ sẹ́lẹ̀kẹ̀.
Èèmọ̀ sélèké.
Wọ́n búrẹ́ wà nínú àtòdé.
Wọ́n fine in and out.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Ṣèṣèrè wọn ń dá.
Ṣèṣèrè wọn dá gọ́gùn.
Ṣèṣèrè wọn máa ń dá gọ́ọ̀bù.
Ṣèṣèrè wọn dá gọ́gùn.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí wọn ṣe gbàgàdó.
Ìbàdí bíi bọ́ọ̀sì.
Ìbàdí wọn ṣe gbàgàdó.
Ṣé ẹ̀ láyé gbè nílé?
Ṣé ẹ láyé gbè nílé?
Ṣé ẹ̀ ní mírọ̀ nílé kẹ́ ẹ tó máa bọ́ ẹlòmíì?
Ṣé ẹ láyé gbè nílé?
Ẹni àbáta káfíńrè.
Ẹni àbáta káfíńrè bù.
Ẹni àbáta káfíra kéńgbé.
Ó wá lóhun àjítọ́ náà wò ẹ́.
Olóhùn àjítàn náà wò ẹ́.
Àgbà kíkẹ́.
Olóhùn àjítàn náà wò ẹ́.
Ṣé wá bá wọn wí rárá ni?
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn
Ẹ má bá wọn wí.
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn wí rárá.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ẹni tá à ń wò láwò sunkún ló tún ń wo rẹ̀ láwò rẹ́rìn gbà.
Ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Bàbá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ìyá mi, mo ti wà live.
Nínú ìbàjẹ́.
Mo ti wà live, mo wà live, mo wà live. Mo wà live.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa wá máa fi tolé o?
Wọ́n á máa fi ìgbẹ́ tó Wọ́n á máa fi ìgbẹ́ tó lé.
Ẹ bá mi gbóhùn sókè. Ta ló máa máa sá fún wọn?
Tẹ̀bí tọmọ á sá fún wọn. Tẹ̀bí tọmọ á sá fún wọn.
Kí ló máa wá ṣẹlẹ̀?
Wọ́n á máa dágbé bí ẹranko wà.
Mi ò gbọ́.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Wọ́n máa dágbé bíi màálùú.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Ìyá àjàrà búkà.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Bàbá rédèrèdè ẹ bá mi gbé sókè.
Wọ́n á máa dágbé.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Gba ìjọba mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Láfúnkì onípẹ́pẹ́yẹ sọnù, ẹ káàbọ̀ àná. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan, ẹ̀yin èèyàn, abiyamọ lèmi. Pẹ́pẹ́yẹ ń bímọ, ó máa ń ràgàbo ọmọ ẹ̀, kì í ṣe ọmọ tí mo bá bí nìkan àti ọmọ ọlọ́mọ. Nítorí pé mi ò mọ ọjọ́ tí mo máa kọ.
Nǹkan tí ìyá mi ṣe lẹ̀, mo sọ fún yín pé mò ń jẹ́. Èmi náà dẹ̀ fẹ́ ṣe rere lẹ̀ fọmọ. Èmi ò ń ṣe ẹni tí ó máa rí àbòsí ńlẹ̀ táwa máa support àbòsí, àbí tó máa róòótọ́ ńlẹ̀ táti torí nǹkan tẹ́yìn èèyàn máa sọ. O ò bá àfọ́ lójú, kò mí pé ò lè wà evil. O ò bá àyarọ, kò mí pé ò lè hùwà ìkà. O ò bá má ní ẹsẹ̀ méjì, kò lórí, kò má lórí, kó jẹ́ pé ọrùn nìkan ló wà lórí ẹ, orí ẹ kò sí ń bẹ̀, kò mí pé o ò lè wà evil. Ṣe rí sentiment tí ẹ̀yin èèyàn máa ń fi sí, tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín máa ń dáwọ́ ọmọ gọ̀ lórí social media, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń gba ẹrù ẹlẹ́rù lórí social media. Ní ìlú yìí, disability ò mean wípé o ò lè achieve anything. And ìlú yìí, wọn kì í form disability. Nàìjíríà náà ti máa ń form disability. Èmi ò dẹ̀ ní ṣe nǹkan tí àwọn ọmọ mi fi máa jẹ èso kíkan tí eyín á máa kan àwọn ọmọ mi. Gbogbo èyí tẹ́ ẹ ní mò ń pa èèyàn lẹ́nu mọ́, tí ìyá mi bá ṣe nǹkan tí ò dáa fọ́mọ, màá jáde against ẹ̀. Ẹ mọ Yínká TNT. Ó wá ṣe mí láàánú pé ẹ̀yin ọkùnrin, níbi tí ayé délé ní, ẹ̀yin sì ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tó ń wà evil, tó yẹ pé kò sí any length tó hàn lè lọ láti bàgbésí ayé yín jẹ́. Ara nǹkan tí mò ń sọ fún yín. Ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí láàrin Nífẹ̀ẹ́mi Gold, Felicia Olúwatóbi Adédèjì tó fún rẹ̀ ní Nífẹ̀ẹ́mi Gold, àti Julie King, ó máa padà lọ ilé ẹjọ́, ó máa padà, ó ti di ọ̀rọ̀ police station already, ó ti di ọ̀rọ̀ ọlọ́pàá already. Bọ́ mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ kọ́gbọ́n. Mo fẹ́ kẹ́ ẹ mọ bí àwọn èèyàn ṣe lè lọ to extent táwọn èèyàn lè lọ láti destroy ìgbésí ayé èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò ń ṣe gbogbo nǹkan tó fara jọ wípé àánú ni kẹ́ ẹ máa ṣe àánú fún. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èèyàn wà lórí wheelchair, wọ́n so ẹsẹ̀ méjèèjì sókè àti apá ẹ̀, kò mí wípé kò lè ṣàìdá. Ẹ má máa trend lórí sentiment. Ẹ má máa wà carried away. Ẹ má àánú tẹ́ ẹ máa ṣe, ẹ má máa wà carried away lórí nǹkan tẹ́ ẹ bá rí. Ẹ má máa rìn bí headless chicken, bí ẹni tí ò lè tí ó ní ojú ṣùgbọ́n tí kò fi ríran. Èmi Olúyinká ọmọ Àlàdé, tí n bá fi nǹkan kan ṣe àbòsí fún ìwọ Nífẹ̀ẹ́ mi, ìwọ Felicia Olúwatóbi Adédèjì tí ó fúnrẹ tó ń jẹ́ Nífẹ̀ẹ́ mi Gold, gbogbo bíkíbi tí àwọn ọmọ mi bá wà kí nǹkan tí mò ń ṣe fún ẹ lẹ́ni kí wọ́n gbà padà. Tó bá jẹ́ wípé mò ń pa ẹ́ lẹ́nu mọ́, tó bá jẹ́ wípé mo rí òótọ́ mò ń parọ́, kí Ọlọ́run kó sọ fún mi. Ábíámọ́ lèmi, pẹ́pẹ́yẹ bímọ, èmi fi kòkò sí ẹran pẹ́pẹ́yẹ ni. Ẹran pẹ́pẹ́yẹ ẹran abíamọ ni, ẹran pẹ́pẹ́yẹ ẹran ọ̀wọ̀ ni. Pẹ́pẹ́yẹ bímọ, ó dàgbà bo ọmọ ẹ̀, kì í ṣe ọmọ tèmi nìkan, àti ọmọ lọ́mọ àti ọmọ mi, nítorí pé mi ò mọ ibi tí àwọn ọmọ mi máa ń lọ. Tí bá sọ fún yín pé mo ní evidence lórí ọ̀rọ̀ Nífẹ̀ẹ́mi Gold, mo ní evidence. Tẹ́ bá rántí nínú show tí Nífẹ̀ẹ́mi Gold ṣe, ó dárúkọ ẹnìkan, ó ní K Melody, ó ní Julie King rán K Melody sóhun láti wá sọ pé kó má sọ̀rọ̀. Èmi á pe K Melody yẹn sí orí show lẹ́nìí. Màá pe àkọ́fẹ́ ọkọ tí Nífẹ̀ẹ́mi Gold fẹ́, màá pè sórí show lẹ́nìí. Ẹni tí Nífẹ̀ẹ́mi Gold ti kọ́kọ́ sọ wípé ó rape òun, ẹ máa gbọ́. Tó bá táyì ẹ bá wà, tó ti kọ́kọ́ accuse pé ó rape òun, ẹ gbọ́ táyì ẹ bá wà, kẹ́ bá lè mọ̀ wípé ẹ máa ṣọ́ra. Ẹni tó bá fẹ́ ṣe show fún ẹ, ẹ ṣe sórí overwhelming evidence tí mo ní, ò lè bọ́ nínú ẹ̀. Honestly, ó máa kò sí kí ọba ayé sọ̀kalẹ̀ kó bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yẹn máa di ọ̀rọ̀ ọlọ́pàá, ó dẹ̀ máa di ọ̀rọ̀ court, nítorí wípé bí àwọn èèyàn ṣe máa ń jókòó tí wọ́n máa destroy life èèyàn, tó máa bà ayé èèyàn jẹ́, tó máa bàrìn àjò èèyàn jẹ́ láyé. Julie King ò ní aṣọ tó kò ní aṣọ kan pé aṣọ kan rèé tẹ́lẹ̀ ní ó rà lówó ye wó bí iye, kò ní àjẹ tó àti àjẹṣẹ́kù. Ẹ̀yin tẹ́ ní Julie King ò tí ì sọ̀rọ̀, Julie King tí ó wà lórí Fresh FM láàárọ̀ yìí. Bọ̀dá Táíwò Akíṣọlá wọ́n interview ẹ̀ láàárọ̀ yẹn, lọ gbọ́ interview yẹn. Nífẹ̀ẹ́mi Gold, Felicia Olúwatóbi, mo máa play voice note ọkọ tó kọ́kọ́ fẹ́. Ṣé o mọ̀ wípé ẹni tó bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ fún tó Olúwatóbi ni? Olóòní ìyá tó ló fẹ́ fún ẹ ní 20 million, olóòní kidney disease.
Mo máa sọ fún ìyá yẹn kó sọ fún ẹ pé kó send diagnosis. Up till now, o máa tí ì rí send, o tí ì rí send. Mo kàn fẹ́ gbé wá fún ẹ̀yin èèyàn kẹ́ mọ̀ wípé èèyàn ò bá gé lápá, kó fọ́ lójú, kó fọ́ lẹ́nu, kò mí pé kò lè wà evil. Èèyàn ò bá gé ní ọrùn, tó bá jẹ́ wípé nǹkan tí mò ń sọ yìí, ìwọ Felicia yìí, mo mọ̀ọ́mọ̀ ń pa ẹ́ lẹ́nu mọ́ ni, kí Ọlọ́run kó ṣe ìdájọ́, kí ẹlẹ́dàá ẹ kó ṣe ìdájọ́ fún mi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìbanilórúkọ jẹ́, kò dẹ́ ṣe Julie King ní àkọ́kọ́ ẹ, ó ti rí gbé oyin lélẹ́yìí tó ṣe yìí, torí pé mi ò ní fi ẹ́ lẹ̀. Àwọn overwhelming evidence tó wà lọ́wọ́ mi ò ní jẹ́ fi ẹ́ lẹ̀. Àwọn nǹkan tí mo gbé dání ò ní jẹ́ fi ẹ́ lẹ̀. Ipò tiẹ̀ tún wá lọ ṣe ní sàkání ọkùnrin, mi ní fi ẹ́ lẹ̀. Màá jẹ́ kí àṣírí ẹ kó tú, kí àwọn èèyàn lè rí wípé kì í ṣe gbogbo ẹni tó tẹ bá rò pé bóyá ó nídìí àánú ló yẹ kẹ́ máa ṣàánú fún. Mi ní fi ẹ́ lẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe show fún ẹ, kó ṣe show fún ẹ. Sórí ibi tó lọ trade yẹn, ọ̀dọ̀ Julie King yẹn, Julie King lè ó lè gbowó lọ́wọ́ A kó ná, kó wá lọ fi owó bí ṣe orin fún A, ó lè ṣe yẹn. Julie King lè gbowó lọ́wọ́ C kó ná, kó wá lọ gba owó lọ́wọ́ D, kó wá ṣẹ̀ṣẹ̀ lọ fi ṣeṣẹ́ C, ó lè ṣe yẹn. But when it comes to pé ọ̀rọ̀ obìnrin, pé Julie King rape, ah, àwa tá a fẹ́ kú síbẹ̀ pọ̀. Kò tí ẹ ṣe nǹkan tó wà lọ́wọ́ mi again, tó wà lọ́wọ́ mi fún ẹ. Ẹni ẹ farabalẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ fi ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ n kọ́kọ́ fi ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ láti ibi ẹni tó kọ́kọ́ pè. Ó dárúkọ K Melody nínú show yẹn. Ó ní K Melody ló pè ń bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ K Melody náà. Yóò kò mọ̀ pé mo fẹ́ pè ń, mo ti pè é darí lẹ́nìí bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ K Melody. Bó bá jẹ́wọ́ náà ni tí mo mọ̀ ẹ́, tó bá sọ bẹ́ẹ̀, máa dúró fún ẹ. Tó bá jẹ́ pé Julie King jẹ́ èèyàn bẹ́ẹ̀, àbí pé mo àwọn nǹkan tí mo ní mi ò ní, èmi gangan máa dúró fún ẹ pé sẹ́ ẹni máa jìyà bọ̀, torí pé Julie King kọ́ ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe sí. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe sí ti wà lọ́wọ́ àwa. Gbogbo nǹkan tí wọ́n discuss nínú ilé yín lénìí, ó ti wà lọ́wọ́ àwa. Yes, àbúrò ẹ Tọ́pẹ́ tó làgò mọ́ lórí, ó ti wà lọ́wọ́ àwa. Yes, in tó ń ṣẹlẹ̀ débiṣẹ́ ó ti wà lọ́wọ́ àwa. Ìkà ni ẹ́, ìkà. Hello.
Hello, àǹtí Yinka.
Hello, mo ń gbádùn yín.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé rí ẹni tí ẹ ń sọ láti tí ẹ ń sọ̀rọ̀ wọn tí wọ́n ń ba orúkọ ẹ̀ jẹ́ yìí? Kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Ẹ má worry, ẹ ní sùúrù.
Ẹni tí mo mọ̀.
Ẹ má ẹ àṣẹ ń bọ̀rọ̀ bọ̀ ni. Ẹ má tiẹ̀ defend Julie King. Àwa ní àwọn evidence tó máa defend Julie King. A dẹ̀ máa tún fìjọba. Mo kàn fẹ́ jẹ́ káwọn èèyàn rí wípé ayé le.
Ẹni tí èmi àti ẹ jọ wà dáadáa ni. Ẹni tí mo mọ̀ dáadáa ni.
Ayé le. Táyé bá ṣetán láti ba ìgbésí ayé ẹ jẹ́, kò kà wọ́n ní nǹkan kan láti destroy ẹ. Ẹ̀yin tẹ́ wá gọ̀ náà, ẹ máa nítorí ó wà lórí wheelchair, kò bá fọ́ lójú, ẹni tó ń wá ọ̀nà tó máa fi dìde. Máa ẹ gbọ́ wíníwíní nírọ̀lẹ́ yìí, máa kọ̀ rọra yín jẹ fún yín. Mo sì ń padà bọ̀, mo ń bọ̀.
Kò sí wàhálà.
Jẹ́ n kọ́kọ́ lọ sọ́dọ̀ K Melody. Ìkà ni ẹ́, ìkà. Ṣebí mo ti send voice note sí ẹ? Ṣebí mo ti sọ fún ẹ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? O ṣe ń sọ pé wọ́n ní kó má bá mi sọ̀rọ̀. Ṣe bó ti gbọ́ voice note mi, o ò ṣe respond? Ṣe bó ń respond fáwọn èèyàn? Nígbà tí mo wá through àwọn èèyàn yẹn send voice note sí ẹ, kí ló dé tó sá? Kí ló dé tó respond mọ́? Kí ló dé tó respond? Ṣebí wọ́n béèrè letter diagnosis, oní kidney problem, wọ́n á ṣàfún ẹ ní report. Kí ló dé tó sọ pé o ò rí, o dẹ̀ fẹ́ kọ́ dáwó? Kí ló dé tó lọ bá tó ló la wí pé kó fún ẹ ní? Ah, bọ̀bọ̀ lady yìí, ah, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Àwọn èèyàn mọ̀ pé èmi tí bá ń ṣe àbòsí, Tó bá jẹ́ wípé àbòsí ni mò ń ṣe nísìnyí àbí mò ń pa ẹ́ lẹ́nu mọ́, nígbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí ẹni tó súnmọ́ mi, kọ́lọ́n kó yan èèyàn tó máa pa wọ́n lẹ́nu mọ́, kó yàn tì wọ́n, alátakò tó máa takò wọ́n tí wọ́n fi ní rí justice, kọ́lọ́n kó yàn tì wọ́n. Tó bá jẹ́ pé mò ń takò àbí mò ń pa ẹ́ lẹ́nu mọ́ bẹ́ẹ̀, nítorí pé nǹkan tó wà lọ́wọ́ mi, ìkà ni ẹ́, nítorí kò dẹ̀ kí n ṣe Julie King ló máa kọ́kọ́ ṣe sí àwọn tó dẹ̀ ti ṣe sí, ó wà lọ́wọ́ wa, nítorí nǹkan tó fojú ọkọ̀ àárọ̀ ẹ rí, nǹkan tó ọkọ̀ márùn-ún ló ti fẹ́, gbogbo ẹ̀ ni máa gbé wá fún ẹ lénìí. O ò dẹ̀ lọ bímọ rí. Ẹyọ ọkọ tó wà lọ́wọ́ ẹ̀ ní ọmọ tó bí ni, ó ní ọmọ àkọ́fẹ́ ọkọ ẹni, irọ́ ló pa, and kò dé sí assurance kan pé o ti má jẹ́ kí n bọ́, má jẹ́ kí n open ẹnu mi, má jẹ́ kí n open ẹnu mi. Dẹ́ kò rọra fún àwọn èèyàn ní díẹ̀ kó ba lè mọ bí àwọn obìnrin kan ṣe rí, pé táwọn obìnrin kan bá decide láti destroy yẹn, àwọn wèrè. Èmi ò ṣe women supporting women orí burúkú. Not when tí mo rí òótọ́, mi ò ṣe women supporting women òfò. Ẹ̀yin ọkùnrin náà, ẹ ṣí orí yín. Èèyàn bá wà lórí wheelchair, kó wà lórí, kó jẹ́ pé kò ní orí, ọrùn nìkan, tó bá máa ṣe kà, tóbìnrin bá fẹ́ ṣe kà, bá fẹ́ bà ayé èèyàn jẹ́, kò ní kó má bà ayé èèyàn jẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe show fún ẹ, tó bá ti ní evidence lọ́wọ́, kó lọ ṣe. Ó sọ nínú show, ó ní wọ́n dú ẹ, ó lọ́mọ wà ń bẹ̀ o. Nísìnyí ó tún ní ọmọ wà ń bẹ̀, ọmọ yẹn ń gbà yẹn ọmọ 4 years, ó tún wá pé 9 years nísìnyí. Ó wá sọ wípé wọ́n gbé fóònù fún ọmọ tó ti tútọ̀ wá ní ọmọ tó jẹ́ 4 years nígbà yẹn, òun ló wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó ti pé 9 years nísìnyí. Ẹ̀yin èyí, ẹ máa bá wa fọ, ẹ máa bá dé o. Gbogbo bó ṣe lọ, connection connection, gbogbo ẹ̀ ni mò ń gbọ́, ó ń padà bọ̀ wá bá mi, gbogbo ẹ̀ ló ń padà bọ̀ wá bá mi. O tún sọ fún wọn pé màá bàbá ẹ̀ láwọn dúró tiẹ̀, màá play voice note bàbá ẹ̀ lórí ìkànnì yìí. Voice note bàbá ẹ̀, nǹkan tó sọ, màá play voice note bàbá ẹ̀. Báwọn family ẹ̀ ṣe ń bá ẹ wípé wọn support ẹ, màá play voice note wọn lórí ìkànnì yìí. Ìgbà yẹn ló máa mọ̀ pé o ò mọ ẹni tó ń bá tayò, pé kò jáwọ́ nínú iṣẹ́ ẹbí. Màá play voice note wọn lórí ìkànnì yìí. Ṣó ló burú, ìkànnì ẹ. Èmi Ọlọ́run kò, èmi ò fẹ́ kó dọjọ́ iwájú kí nǹkan kan ṣẹlẹ̀, kí ìjì ayé dé, kí n má lè sọ pé Ọlọ́run, níbo ni mo ti get it wrong. Èmi ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mò ń takò, èmi fẹ́ kó sọ̀rọ̀ ni. Nígbà tí àwọn èèyàn mi bá nídìí ẹni tó máa sọ̀rọ̀ fún wọn, tó máa nídìí àánú, èèyàn kan á dìde, á takò wọn bí mo ṣe ń takò ẹ lẹ́ni. Tó bá jẹ́ pé mò ń takò ẹ, ṣùgbọ́n tí mi bá takò ẹ, tó jẹ́ pé lórí òótọ́ ni mo dúró lé, gbogbo bíkíbi tí àwọn èèyàn mi bá rìn sí, àánú Ọlọ́run á máa sọ̀rọ̀ fún wọn. Ìkà ni ẹ. Bàbá Àyìnkẹ́, bàbá Àdùkẹ́ sọ pé wọn ò mọ̀ ẹ́. Wọ́n ní wọn ò mọ̀ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. How close ló ṣe jẹ́ Sádùkẹ́ Gold? Wọ́n ní wọn ò mọ̀ ẹ́. Ìwọ nìkan ló mọ̀. Wọ́n ní wọn ò mọ̀ ẹ́. Wọ́n ti pè wọ́n, wọ́n ní wọn ò mọ̀ ẹ́. Ìkà, ibi tó ṣe sí yẹn ó wrong. Kò sẹ́ni, kò sí àwọn eléré ńláńlá, àwọn tó da jù ẹ lọ, tó dúró déédéé jù ẹ lọ. Julie King ò rape wọn. Side àwọn Esther Ìgbẹ́kẹ̀lé, Bùsọ́lá Ọ̀kẹ́, gbogbo wọn ló gba side Julie King kọjá. Mi ìròbó yóò fọwọ́ tẹ̀ wọ́n lọ́yàn. Julie King ò rí jáde, ọkàn ò balẹ̀, kò lówó, olóhùn fi ẹ, ó ń kó lọ fáwọn wòlíì. Ẹni tó máa kó nǹkan lọ fáwọn olòwé á pààrọ̀ aṣọ, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Ó ní stroke lẹ́nujọ́ mẹ́ta, Ọlọ́run ni ò pa, kò rówó lọ sí hospital, ó ń lọ sílé bá, ó ń lọ sáwọn ọ̀dọ̀ àwọn tó àwọn eléwé ọmọ ni. Ní ẹni tí wọ́n sọ pé ó rape nítorí pé ó ṣiṣẹ́ fún ẹ, ó ní kó wá sign agreement, iṣẹ́ yẹn kò ní gbélẹ̀. Ṣé wọn pé ó ti promise ké lòdì tẹ́lẹ̀ kó máa gbélẹ̀, kò wá ní gbélẹ̀ tó bá san owó ẹ̀ to the last kobo. Owó tó fi ṣe iṣẹ́ yẹn, wàá san, wàá dé. Ọ̀rọ̀ yìí, ìjọba, mo kàn fẹ́, kò yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀ torí ibi tó ti dé bọ̀, torí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ mọ bó ṣe jẹ́, tẹ́ ẹ̀ ní ẹ èmi á ṣọ̀tì èèyàn, èmi tí mo bímọ, tí mi ìdẹ̀ fẹ́ kí elénìní kó dúró ti ọmọ mi, èmi á pààyàn lẹ́nu mọ́ lórí irọ́. Èmi, ó yà mí lẹ́nu pé ẹ̀yin kan lè máa sọ bẹ́ẹ̀.
Ń bọ̀. Àwọn tó ní kí ni problem yín, èmi ò ṣe olórí burúkú bíi tiyín. Èmi máa investigate kémi tó jáde. Àbàyéjẹ́ lẹ́yìn, abatẹnijẹ́ ni yín. Ẹni tí ayé ẹ máa bàjẹ́, táyé ẹ ti jóná lẹ́yìn ń wà. Ẹ̀yin máa ń ba ayé èèyàn jẹ́ ni, ẹ̀yin máa ń fa èèyàn sílẹ̀ ni. Èmi ò ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn, èmi ò ṣerú èèyàn bẹ́ẹ̀. Hello, K Melody.
Hello, yes, ma.
Ẹ ra o, ẹ má bínú, mo mọ̀ pé mo ti pè yín lénìí.
Okay.
Èmi Yínká TNT nìyẹn, mo ti pè yín lénìí, but mo tún lọ gbọ́ show tí Nífẹ̀ẹ́mi Gold ṣe.
TNT. Yeah.
Ó dárúkọ yín nínú show yẹn wípé Julie King ti rán yín sí òun pé kẹ́ wá bẹ òun kó má open up, kó má sọ̀rọ̀ síta pé kinní kan. Báwo ló ṣe jẹ́? Tẹ́ bá wá bo Julie King, tẹ́ bá bo Julie King bí ẹ ṣe wà yẹn, gbogbo nǹkan tẹ́ ti gbélé ayé ṣe ní dáadáa, Olódùmarè á bàjẹ́ tẹ́ bá bò ó.
Irọ́. Bó ṣe máa rí nìyẹn.
Gbogbo tẹ́ ti fọwọ́ ara yín ṣe ní dáadáa, Ọlọ́run á fi ọwọ́ bàjẹ́ bò ó.
Bó ṣe máa aṣọ
So ẹ sọ̀rọ̀ bó ṣe jẹ́.
ó ti tán.
Ìjẹ́ lóòótọ́ ni Julie King sọ fún yín?
Ṣé kí n sọ ṣe rí Ṣàyíká?
Ẹ
Number one, mi ò tún di àbòsí.
bẹ́ẹ̀ni.
So tẹ́ bá ẹ máa ṣe findings nípa mi dáadáa. Mi ò dẹ̀, I'm a very blunt person. So mi ò dẹ̀ fi bẹ́ẹ̀, mi ò ráyè kátàkátà. Ṣé rí ọmọ yẹn, mo ti pè é, mo ò fẹ́ pè mọ́. Mi ò bá sọ anything of such. Mi ò sọ rí. The only thing tí mo dá sí ni pé album. Èmi náà ni mo sọ pé Judy King release ẹ̀ fún. Judy King kò bá mi sọ̀rọ̀ pé Judy King ó sọ fún mi lẹ́yìn mo ṣe pé recently ni, but calls ti pọ̀ jù. Ìfura ìyàwó mi gan kó tó lọ sọ́fíìsì láàárọ̀ yìí ló ti ń bínú pé I should stop picking calls. You understand? Oore ni mo ṣe, oore láti jọ́ tí mo oore ni mò ń ṣe. Even oore tí mo ṣe gan, àkáǹtì ẹni máa ń sọ pé mi ò ń ṣe òun fẹ́ yàmàyàmà kan tó bá fi nǹkan burúkú lọ máa bá máa fèsì ẹ. I don't do rubbish. You understand? Nǹkan tó sọ yẹn kò sí irọ́ ló pa.
Ó dàbẹ́ ni pé ẹ sọ pé ó lọ tọrọ owó kan l'Amẹ́ríkà tí wọ́n fẹ́ sọ sínú àkáǹtì yín.
Èmi ni mo facilitate ẹ̀.
Ok.
Ó ní àwọn fans mi, àwọn ìyàwó àwọn fans mi kan tó wà ní group wọn l'Amẹ́ríkà. So wọ́n ló máa ń bá wọn sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé, but táwọn ti gbọ́rúkọ mi sìn, àwọn ṣe fẹ́ dá sí.
Kí ọ̀rọ̀ wo ló máa ń bá wọn sọ?
So wọ́n wá ní pé kí n send account.
Ṣó máa ń tọrọ owó lọ́wọ́ wọn tẹ́lẹ̀ ni?
I don't know, go into details. Ó likely ṣe mọ̀ mi ò mọ mọ́ ṣì ń pa ara. So ó ní, so wọ́n wá ní pé kí n send account mi, mo ní no, mo ní I don't do, mo ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pé mo dẹ̀ wà lọ́sítítù pẹ̀lú ẹ̀, mo dẹ̀ ṣe fídíò tó fún ara ẹ̀ ló kó account ẹ̀ ló send ẹ̀ sí wọn. So that was all. Even mo mọ ẹni tó send ti dè ní lẹ́yìn ìgbà tó mi ò mọ.
Now, ìgbà tẹ́yìn mọ̀ pé Julie King ní irúwà yẹn lọ́wọ́ pé ó dó àyàn, ó ló rape òun, kí ló dé tẹ́yìn ò ti ké gbàǹjarè, àbí ẹ̀yin ò believe ẹ̀?
No, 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 kò sọ fún mi. No, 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 ẹ máa gbọ́, kò sọ fún mi pé Julie King rape òun. Ó yìí àní mo ṣe pé tọ́sìn tí mo ní mo fẹ́ pẹ́ o pé tó bá dẹ̀ pé mo dẹ̀ ti promise tó bá pè mí ò ní gbé.
No, ẹ̀yin ò rí fídíò, ó ti ṣe fídíò yẹn síta, ó náà rape, ó náà fipá bá òun sùn pé ẹ̀jẹ̀ dẹ̀ ya lára òun.
Ẹ ṣe bí Julie King ló ṣe send video ẹ sí mi. Èmi ò, Julie King ló send ẹ sí mi, ò mọ, èmi ò mọ, èmi ò even tẹ bá wo social media, I'm not a, àwọn èèyàn mọ̀ mi, mi ò ń ṣe, I don't go, I'm not a social media person.
Kí lẹ wá rí sí? Kí lẹ wá rí sírú nǹkan báyẹn?
Ah, mo ti sọ mind mi fún o, mo ti sọ mind fún mi pé you have pissed me off, and ó ní ẹ òun kọ́ lòun post ẹ, pé ẹnìkan ló post ẹ. Mo ní báyìí èèyàn máa ṣe post ẹ tó ń ṣe, èèyàn máa ṣe yẹ tó máa post ẹ. You understand? Mo ní, Why are you doing this?" Mo ní, Why ó ní o ṣe bẹ́ẹ̀. Ó ní iṣẹ́ mọ̀, I don't know, he's a corny person. So ṣé òun bá ti wà láyé tí òun tí.
Ṣùbọ́mi Gold, mi ò like nǹkan tó ń sọ. Kéèyàn wá bá mi sí pé ó lọ ṣe nǹkan kí n má lè dúró fún ẹ. What are you talking about? Àwọn nǹkan mi wà tó máa sọ fún mi pé Ṣùbọ́mi Gold ṣe tí mo máa kú síbẹ̀. So don't say that, except you are telling me not to even trust even you. Mo ń gbọ́dùn yín jàre.
No, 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 aunty, the only thing tí mò ń ṣe fún ní Femi Gold, I don't know how deep. Mo kàn ní foundation pé èmi ni mo sponsor album fún wọn náà, kò lè sọ pé ₦1. Mo kàn ní foundation pé àwọn people yìí, pé àwọn náà wọ́n ní talent now, and I do shows for them. I don't collect money from anybody. Èmi ni mò ń ṣe, you understand? Nǹkan tí mo fi mọ̀ nìyẹn, tó bá ti fẹ́ ṣe show, aside that, lẹ́yìn ìjọ tí wọ́n kọ̀.
Ẹ bọ̀, ó sọ pé ẹ̀yin lẹ wá, ó ní Julie King rán yín sóhun pé kó o má sọ̀rọ̀, pé kẹ́ máa bẹ̀ òun.
Irọ́ ni, òun ló pè mí. Mo ti sọ fún nínú ọ̀lẹ́ yìí lọ́sàn-án yìí, òun ló pè mí pé album òun wà lọ́wọ́ Julie King. Mo dẹ̀ ní Màá pe Julie King. Mo dẹ̀ pe Julie King. Julie ní pé the problem with her is àwọn fẹ́ òun lòun mọ, òun lòun facilitate album yẹn, pé wọ́n ní láti, àwọn ní láti reach agreement. Orúkọ òun gbọ́dọ̀ wà ń bẹ̀ bọ̀. Ó ní kó òun ò gbà pé orúkọ òun ò gbọ́dọ̀ sí ń bẹ̀. Mo ní tí wọ́n bá ṣiṣẹ́ náà, tí wọ́n bá ṣẹ́gun tí ó máa ó gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ náà.
Jẹ́ ń bẹ̀ ni.
Mo wá ní òkè, mo dẹ̀ pé wọ́n dẹ̀ ní láíláí pé torí kan Julie, that was last year.
Ìyẹn Felicia ló sọ pé láíláí, torí èmi ò mọ̀ sí Nífẹ̀ẹ́mi Gold.
Ẹ ní Kẹ́mi Gold nífẹ̀ẹ́ mi ò mọ.
Now, so ní tilẹ̀ nítọ́ Ọlọ́run, ní tilẹ̀ ń tọ́lọ́run, kì í ṣe pé Julie King bẹ̀ yín pé kẹ́ bá òun bẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ nínú fídíò pé kẹ́ bá òun bẹ̀ kó má sọ̀rọ̀.
No, even as at Saturday tó lọ yìí tí mo settle kìíní yẹn, Julie King ò bẹ̀ mí, èmi ni mo bẹ̀ Julie King pé kó fọlọ́run, mo fọlọ́run bẹ̀ Julie King. Ah, mo sọ fún náà, èmi mo Julie King yìí, èmi àti Julie King yìí, àgbà tó wà ládùúgbò mi Kẹjà ni mo ń gbé lọ́nà àwọn abálọ́yà kan. Wọ́n yìí sọ pé ṣèbí kéè ṣẹ̀bẹ́yìn lẹ bẹ̀. Èmi ni mo sọ fún Julie King dá, mo sọ pé Julie King, oore tí mo máa ń ṣe fáwọn èèyàn, ẹ lè dárúkọ mi fún fákàlẹ́lẹ́, aṣọ díẹ̀ fún yín pa mi. Oore tí mo máa ń ṣe fáwọn èèyàn, mo ń ṣe fọlọ́run ni. Mo ní so leave her, let her go. Mo ní ẹ̀kọ́ wo pé mo kàn ṣoore fún Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run lára ẹ̀. Díkìrì wá ní pé ok, pé òun ò fẹ́ gbọ́ pé but òun máa fún nítorí mi. That was all. Mo dẹ̀ pé Nífẹ̀ẹ́ Mi Gold immediately. Mo ní Nífẹ̀ẹ́ Mi Gold o, Julie King máa release album ẹ o. Ó ní ẹ̀sà tó yẹ pé owó lẹ máa fún wọn. Mo ní kò gba sísì, wọn gba sísì, mo ti bẹ̀ wọ́n. Mo ní wọn gbowó. Ó ní àbí tẹ́lẹ̀ bàbá fẹ́ fún wọn lówó pé kí n jọ wọ́n send owó yẹn sákàtọ̀. Mo ní kò gba sísì, free ni wọ́n fẹ́ yàfẹ́ fún ẹni. Ó ní òkè.
Ẹni tó ló rape ẹ, ẹni sùúrù o, ẹ jọ, ẹni tó rape èèyàn tó dẹ̀ mọ̀ pé òun ní àṣírí ńlá lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ sí ìjọ possible kó sì hold on to album ẹ̀, ṣé kò yẹ kó fi album yẹn kó fi tù lójú pé yá gbàgbàgbàgbà kó má bàa sọ̀rọ̀?
I said something. Mo tún sọ kankan fún lọ́sàn-án yìí. Mo ní mo gbọ́ kiri pé wọ́n lé ẹ kiri. Mo ní
Irọ́ ni o, kò sẹ́ni tó ń lé kiri o. Julie King ò ráyè tiẹ̀ yẹn, ó ti fẹsẹ̀ òfin lọ, kò sí anybody tó ń lé ẹ kiri. Irọ́ ló pa. Julie King ti tẹsẹ̀ òfin bọ̀. As of today, ọ̀rọ̀ yẹn ti dé pàǹtí, kò sí anybody tó ń lé ẹ kiri. Ẹni tó ló fẹ́ gba, ẹni tó ẹ máa gbọ́, ẹni tó fẹ́ ló lóun fẹ́ gba 20 million lọ́wọ́ ìyẹn wá pé wá ní, "Ah, ẹ mummy, ẹ wá ṣe kíní kan, ẹ wá rescue mi." Mo ní ẹ sọ fún pé ń bo ló wà.
Oh God.
Julie King ò ráyè tiẹ̀, kò lówó tó fẹ́ fi fúnyàn kan lé ẹ kiri, kò sówó lọ́wọ́ ẹ̀.
Kí ló níbo ló gbé fẹ́ rí? Mo sọ fún Julie King lánàá náà, ẹ bèrè lọ́wọ́ wọn. Mo ní Julie King, mo ní nǹkan kan tí mo mọ̀ yín sí.
Ẹni tó tread, ẹni tó step on yìí, wrong person ló lò. Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Òun ló ṣe ra ẹ̀, ó ti ṣe bó ṣe wà yẹn, jẹ́ kí n má parọ́ fún yín, kò ní nǹkan kan tó fẹ́ sọ mọ́.
Irọ́ o, yóò máa sọ̀rọ̀ o, irọ́, ó máa sọ̀rọ̀. A sì ní mo kàn ní kí n gbọ́ ti yín ni. Ẹ ṣe gan, ó máa sọ̀rọ̀ o. Julie King tó fẹ́ rape ẹ̀, Julie King tó rape ẹ̀. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn fi kọ́gbọ́n ni pé ilé ayé yìí ó pẹ́ gbàgbèje. Ẹ ló má bínú o sí brother mi. Ìwọ ni ọkọ tí Felicia, in fact, ìwọ ló jẹ́ kí n mọ̀ pé Felicia ló ń jẹ́. Ìwọ lọkọ tó kọ́kọ́ fẹ́, ìwọ làkọ́fẹ́ ọkọ ẹ̀.
Yes.
Now, irú èèyàn wo ni Felicia? Mo fi tó ẹ létí, ìjọ gbọ́ pé Felicia sọ wípé èèyàn kan rape òun.
We have discussed about this this morning now. I said, no, I'm just hearing it from you. This mo ṣe gbọ́dọ̀ tẹ̀lé láàárọ̀ nígbà tẹ̀lé tí màá jíjọ́ sọ náà.
Kí ni wọ́n wá rí sọ sí? Irú èèyàn wo lo rò pé ó jẹ́? Mi tí play voice note o, mo kàn fẹ́ kó sọ fúnra rẹ̀ ni.
Ṣé o gbé láàárọ̀ yìí, èmi àti ìjọ sọ gbogbo eléyìí. So if you are putting me on record now, no issue. I don't care to say anything about her. Only what I know about her that he's a desperate somebody. He's a lie. He's somebody that tells lies. He's not a straightforward person. He's somebody that can use whatever, anything to get whatever she wants. For the period of time, tí màá fi yẹ ìjọ wa, he's not somebody that you can rely on.
Ṣé Ìwọ ni ó wọ white wedding, ìwọ ló wọ white gown.
He tells lies.
Ó lóun ó ní ọmọ tó wà lọ́wọ́ òun yìí sí nǹkan tó ń sọ fáwọn èèyàn pé ìwọ lòun bí fún. Ọmọ mélòó ló bí fún ẹ?
Ẹ mọ̀ dá lóhùn, ọ̀rọ̀ ló pa kiri. Ìbọn sọ fún láàrin, mo sọ pé àbúrò ọkọ àbúrò kan ló ní ló fún lóyún. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ṣe, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ṣe ń gbọ́.
Ẹ.
Nígbà tí mo filẹ̀ tán, ẹni tó lọ fẹ́ lẹ́lẹ̀kejì ló sọ pé òun ló lọ́mọ yẹn. Ṣe ń gbọ́? So
So
àkọ́yìn wọn lè tí lọ ya, wọn lè tí lọ ṣe sex bí àwọn òbí yẹn ló lọ́mọ àbó nǹkan ló lọ́mọ.
Ìyẹn ni Tóbi.
Yẹn ni Tóbi.
Ok, ìwọ làkọ́fẹ́, ìwọ kọ́ ni o ní ọmọ ọwọ́ ẹ̀, torí n tó sọ ní pé ìwọ ló lọ́mọ ọwọ́ òun, ìwọ kọ́ kò ní ọmọ fún wọn bẹ́ẹ̀ ni. Ó sọ nǹkan kan nígbà tí mo ní ó sọ pé wọ́n rape òun. Kí ló sọ ná? Ó lèsì kan tó pè ó bú sẹ́rìn.
Mo ní ṣé òun náà rí pàbó òun ló rí pé ọ̀gá tó, that's what I said. Nǹkan tí mo sọ nìyẹn.
Kí ló wá sọ nípa pé ó parọ́ or something?
Mo copy video kan, mo send ẹ̀ sí mo ní ògbé tó ń ṣe irọ́ ni. All those ones, he can blackmail, ó lè parọ́, kò sí kan tó lè ṣe. That's what I said earlier, that he can do anything to get anything she wants. That just is a kind of desperate person like that.
Ẹni tó kọ́kọ́ fẹ́, tẹ bá rí picture tí mo post ẹ, ọkọ tó kọ́kọ́ fẹ́, ọkọ àárọ̀ ẹ̀ lélẹ́yìí tó fẹ́ ní ṣùlọ́kà, ó ní marriage yẹn ò last ju 3, how many months ló ní marriage yẹn last náà?
3 months.
Kí ló ṣe a day before your wedding tó fa wàhálà?
Mo ká pọ̀lọ́kùnrin lẹ́ẹ̀mejì.
A day before your wedding.
A day before my wedding, a day before my wedding, my God, if you sleep with a man that I don't know, is after then tí gbogbo issue yẹn wá ń ṣẹlẹ̀ that I now knew that a day before my wedding, he even sleep with somebody.
Okay.
So
mo fẹ́ dalẹ̀ ń bẹ̀ àwọn nǹkan tèmi àti ẹ̀ mo ń gbọ́ ẹ.
Ó dà yẹn pé ìjọba máa ń sọ pé ọmọ àbẹ̀ lọ́wọ́ ìpè ṣọ́ gbé ibi ọmọ ẹ̀ lọ ní.
Ìyẹn tí ẹ̀kọ́ là ń sọ nísìnyí.
Ó dà pé ajá gbé ibi ọmọ ẹ̀ tiẹ̀ lọ yẹn number one níbì kan nítorí ọlọ́kùnrin dé is a zero. Tó bá sọ pé white materials is zero.
Nìyẹn tí ẹ̀kọ́ là ń sọ. No, nǹkan tá à ń sọ ni pé.
As a scammer, iye tó jìlì Tóbi already, because Tobi was blind. It's not that sharp. It's a soldier.
Mo sì máa play voice note Tóbi o, kẹ́ gbọ́. Èmi sì máa play voice note Tóbi yẹn níbí báyìí. Wọ́n ready pé kí n gbé àwọn wá. Ibẹ̀ ni máa da sí lálẹ́ yìí. Tó bá tún wá di lọ́la, máa tún mú next set of evidence, máa tún gbé wá.
Ṣé ẹ bá ní picture mi àti ẹ̀ nígbà tá a ṣe introduction, court marriage, white marriage, if I can see my house, I will see the evidence, wedding certificate, the court mo ní lọ́wọ́, kì í ṣe photocopy, original. Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni, ó sọ pé ò tiẹ̀ tí divorce ẹ̀ gan.
Wedding invitation mo state máa lẹ́ẹ̀kan tí mo sì keep sílé as a purpose, because gbà tí mo ń bínú báyìí, tí mo sun àwọn cassette, tí mo sun video, tí mo sun picture, mo ń sí mi ní keep this thing for record purpose for tomorrow.
Ìyẹn tí ẹ̀kọ́ la gbé wá nísìn. Ìta gbé wá ni pé ó ní wọ́n rape òun, ẹ̀jẹ̀ ń ya lára òun. A dẹ̀ ti gbọ́ pé.
That one is calm. Leave that one. Is telling lie about those ones. I can bet you anything. Rape tani? Àbó olórí èèyàn. Ah. Raping now, I swear. Kò tiẹ̀ kò mo lè bet to any other thing.
Jọ̀ọ́, mo fẹ́ kó dárúkọ ẹ̀ tó rọ́ ṣeé ṣe káwọn èèyàn ní mo lọ plan èèyàn kó wá sọ pé òun ni àkọ́fẹ́ ni. Mo fẹ́ kó dárúkọ ẹ̀.
I said, mo ní pé tí ẹ bá ní hosting on video live, I don't mind, I will come. Kẹ́ ẹ wà live báyìí. Mi ò, I didn't commit anything. Kìíní tí màá ní wọn lè rí mi live. People have been seeing me live on new person that I cannot see. I will máa wá sẹ́gbà káwọn èèyàn sọ̀rọ̀. I don't know you from there. I only know you on social media that I do follow you, that's all. Anything I say, mi ò ní kankan. I've not even seen one personally like this. I'm receiving your call and your voice note for the first time. So ṣé mo Mo sọ fún mi pé do video call with me for me to be sure.
Ẹ ṣé gan.
N bí ṣe ìgbà sọ̀rọ̀ abẹ́yìn kọ́ ni. I went to your DM to go and drop message your DM. Go and check it. You see my message there today.
Àbúrò ẹ̀ kan náà tí bóyá àbúrò ẹ̀ bí ẹ̀gbọ́n ẹ̀ gan tún ti wá bá mi nínú DM. Ìyẹn sọ fún mi pé tí n bá play voice note òun lénìí, òun fúnrara òun á gbé ojú síta lọ́la. Pé òun
Mo ní voice, wọ́n ti máa copy voice note, máa send it sí yín.
Yeah, ó lóun máa jáde fúnrara òun lọ́la fún un. Ó ní kí n play voice note òun, wọ́n wá jáde fúnrara òun.
Ṣé ẹ gbọ́? Wọ́n ti send voice note sí mi sí, máa copy ẹ̀, máa send it sí yín. So kẹ́lẹ́ báwọn pé mi ò ń ṣe àlejò nínú family wọn. I'm somebody that mi ò kí ń ṣe tí n bá jíyàn tí yóò dáa ni.
Àǹtí Bísí, mo ti gba mọ́tò Àǹtí Bísí nígbà tí mo ti ní mọ́tò. I went to Àǹtí Bísí, mo ti lọ gba mọ́tò wọn tí mo lò lọ sí wedding ọ̀rẹ́ mi tó ṣe wedding. If I'm a bad person, àǹtí ò lè ever, and then during all this time, èmi àti for like 2 to 3 years.
Àti bá àǹtí ẹ̀yẹn náà sọ̀rọ̀. Àǹtí ẹ̀ tó dárúkọ yẹn, àti bá wọn sọ̀rọ̀.
Hello?
Mo láti ṣebí ìwọ náà tiẹ̀ ló send number sí mi, àti bá wọn sọ̀rọ̀.
So if I'm a bad person, àǹtí ò lè bá mi, cousin ò lè bá mi sọ̀rọ̀ mọ́. If I'm a bad person, cousin cannot be talking to me.
Ẹ ṣé gan.
Till today.
Mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́. Màá wò later bọ́sẹ̀. Mo fẹ́ kẹ́ nǹkan tí mo wá fẹ́ kẹ́ gbọ́ nísìnyí, mo fẹ́ kẹ́ gbọ́ voice note ọkọ tó ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọkọ tó ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀.
Hello. Hello.
Hello, sir.
Kò mọ̀ pé mi ni mo ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ o, ṣàlàáfíà lẹ wà o.
Àlàáfíà ni mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Yínká TNT lórúkọ mi sà.
Mà.
Yínká TNT lórúkọ mi sà.
Ah. Hello. Hello.
Hello ma.
Yeah.
Ṣé ti rí voice note mo send sí yín?
Ṣé kí n play ẹ̀ síta ni?
Eh?
Ṣé n play ẹ̀ síta ni?
No, ma n fẹ́ copy voice note tí àǹtí ẹ̀, àǹtí ẹ̀ ti ń bá ọmọ ọjọ́ tó ní pọ́n rape òun yẹn. Ẹ̀ńtọ́ jọ jáde lọ́jọ́ yẹn. Ọmọ tó tẹ̀lé wọn jáde lọ́jọ́ yẹn, àǹtí ẹ̀ ti ń bá sọ̀rọ̀. That's why I told that this thing is lie. Felicia personally have called me, ó ti pè mí níwájú èèyàn báyìí, one on one báyìí, ní pé èmi brother òun, ń pè mí ṣọkọ òun. Ó deny mi. Felicia is a criminal. Let me use that word. So màá copy voice note àti ẹ̀ ń sìn tọ́jọ́ bọ́ máa wọn sọ̀rọ̀ ń sìn tó fi ń bèrè gbogbo ọjọ́ tọ́jọ́ rìn lọ́jọ́ yẹn tó fi ní kó rèpò òun yẹn. Màá copy, màá send ẹ̀ sí yín sìn tẹ́gbà tí màá tó rí send sí yín sìn.
Ok.
Kẹ́yìn náà lè sì sí.
Ẹ ṣeun, ẹ ṣé gan.
Ẹ̀hẹ́, copy mo ti bá tiẹ̀ sọ̀rọ̀, wọ́n ti send, màá send sí yín sìn. Ẹ máa rí.
Ok.
Ok ma, ẹ káàárọ̀ ma, láti bo ma.
Ẹ ká God bless you.
Ẹni tó lọ ọmọ ọwọ́ ẹ̀ lélẹ́yìí o.
Láti London. Mo gbọ́ pé ọkọ Nífẹ̀mí Gold ni yín sà.
Ọkọ Nífẹ̀mí Gold, mi ò mọ̀ rí.
Ah, ah, kí ló dé?
Mi ò mọ̀ rí, kí ló dé, kí ló láti bo, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹni tó lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó ní ni o.
Láti London ni mo gbọ́ pé ọkọ ìkarùn ẹ̀ ni yín. So nǹkan kan ń jà ràyìnràyìn tó sọ pé èèyàn kan Julie King, àwádìí mọ Julie King yẹn dáadáa. Ó ṣàdìde, ó ní ó rape òun, ó gbẹ̀jẹ̀ lára òun, kinní kan kinní kan. Ìyẹn dẹ̀ bá ṣiṣẹ́. Kí ló ń pa yín lẹ́rìn-ín?
Ṣe rí bí yẹn ṣe rẹ́rìn?
Ṣé òun ló àlẹ́ èèyàn pé wọ́n rape òun?
Bẹ́ẹ̀ ni, òun ló allege èèyàn pé wọ́n rape òun, wọ́n dẹ̀ ọkọ ẹ̀dẹ̀ lẹ́yìn. So ẹ̀yin máa mọ̀ dáadáa.
Ah, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ mi ò lè fẹnu sọ̀rọ̀ ọmọ yẹn. Èmi àti ẹ ti divorce láti 2016. So mi ò tiẹ̀ mọ̀ anything nípa ẹ̀mọ́, mi ò dẹ̀ bí mi ṣe gbọ́ fẹ́ mention lórúkọ ẹ̀ gan, inú kọ́kọ́ bí mi, mi ò ní parọ́ fún yín.
Ah ah.
So ẹ jọ̀ọ́ nítorí ọlọ́, mi ò gbàdúrà kí nǹkan kan kó tiẹ̀ kó jẹ́ kí nǹkan kan tiẹ̀ connect mi àtẹnìyẹn mọ́ láyé láyé máa fi parẹ́. Mi ò gbà ládùúrà mọ́.
Ah ah, kí ló dé? Kò bímọ fún yín ni?
Ẹ wo madam, mi ò mọ yín náà, but that's just the truth. Torí èdè Yorùbá tẹ sọ.
Ẹ máa mọ̀ mí, Yínká TNT lórúkọ mi, èmi ni mo wà lórí íńtánẹ́ẹ̀tì mo.
So kí ni nǹkan tẹ fẹ́ kí n ṣe fún yín gan?
Ní tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé irú èèyàn wo ló jẹ́, báwo ni ó ṣe máa sọ pé wọ́n
Madam, ẹ wo ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ wo bí mò ń drive lọ́wọ́, bí a ti bá dé ọ́fíìsì máa pè yín. Mò ń drive lọ́wọ́, mo máa ń rí Yínká TNT on social media.
Èmi ni. Ó fẹ́ kó bá ẹni ẹlẹ́ni ni. Àmọ́ nǹkan tó wà nídìí.
Ẹ wo ẹ wo ẹ wo ọlá pé mi ò sì verify ẹni tó ń pè mí, so èmi náà mo ń try láti wà economical pẹ̀lú nǹkan tí mo máa sọ.
Ah, irọ́, ẹ safe pẹ̀lú mi, wàláì. Ẹ safe, ó yẹ kẹ́ ẹ kò surprise bí mo ṣe get nọ́mbà yín ni.
Because ìyà tí mo jẹ lọ́wọ́ ọmọ yẹn. Àhà, mi ò ẹ̀hẹ́ ara kan tó yà mí lẹ́nu nìyẹn, so mi ò mọ̀.
No, so ó yẹ kẹ́ mọ̀ pé safe pẹ̀lú ẹ̀yin lọ́kọ karùn-ún tó fẹ́.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé mo wà safe? Ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà bí a lè tà sọ̀rọ̀.
Later èmi àti ẹ̀ tún wá sọ̀rọ̀. Máyì ó ṣẹ̀ wá farabalẹ̀ wá bá mi sọ̀rọ̀. Tó bá dọ̀la, màá mú ìyẹn wá fún yín. Bò mo fẹ́ ká jọ gbé kínní díẹ̀ díẹ̀.
Ṣe gbọ́? Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé wọn lénìí ni. Ṣé ti rí? Nífẹ̀ẹ́ mi ò ní jẹ́ tán. Ọlọ́run ò ní jẹ́ tán. Gbogbo bọ́n ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Darasimi, shey you know you are my baby? Is it true that that man rape your mommy? Don't lie. Did he rape your mommy?
Màá gbọ́, tí n bá ti gbọ́, màá gbé wá lọ́la. Màá gbé wá lọ́la, ìyá jọ gbọ́.
Nothing happen. The man no come on my mommy birthday.
Sọ̀rọ̀ dáadáa. He did not come.
He no come on my mommy birthday at all. My mommy is just lying.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? A ò ní jẹ́ tán. Ọmọ ọdún 9 yẹn ló a ò ní jẹ́ tán. Ọlọ́run, fún nǹkan tó ṣe, ìkà ni ẹ́. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé my mommy is just lying? He didn't come to my mommy's kinní kan at all. Ọmọ tó lòun fi ń ṣe, tó ń kọ̀rọ̀ sí lẹ́nu, tó fi ń ṣe kinní nìyẹn. Ṣé ti gbọ́? Mi ní play yẹn lénìí. Mo sì láwọn nǹkan tí mo fẹ́ play. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé báwọn èèyàn ṣe ń ba ìgbésí ayé èèyàn jẹ́ òun nìyẹn. Bó ṣe ń polúkúmuṣu ayé èèyàn tó jẹ́ wípé téèyàn ò bá lẹ́ni tó máa dúró tì í, á lọ ṣẹ̀wọ̀n, á dẹ̀ fi ẹ̀wọ̀n yẹn gbára. Abiyamọ lèmi, pẹ́pẹ́yẹ ni mí, mo máa ń ràgàbo ọmọ mi ni. Tó bá wá jẹ́ pé mo wá dúró, ìwọ Felicia Olúwatóbi, mo dúró nídúró wípé láti pa ẹ́ lẹ́nu mọ́ àbí láti intimidate ẹ. Níjọ́ tí ẹni tó bá jẹ́ àjẹ́ ara mi tó bá wà nínú ibi tó yẹ kí àánú kó sọ̀rọ̀ fún, kí justice dìde fún, ẹlòmíì náà máa dúró síbẹ̀ fún tí ò ní jẹ́ kó rí àánú àti justice gbà. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ibikíbi tí nǹkan tó bá jáde lára mi bá lọ, wọ́n á máa rí ojú rere àti àánú Ọlọ́run pàdé. Mo ní nǹkan tó jẹ́ 14 minutes ń bí báyìí tí mo máa play lọ́la. Ìyẹn oní sentiment torí pé èèyàn wà wheelchair yẹn gan, àátúnṣọ nǹkan tó tún wà ń díẹ̀. Hello.
Hello.
Hello Bísí, ṣàlàáfíà ni?
Fine. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Yínká TNT ló ń sọ̀rọ̀, ṣàlàáfíà ni?
Ah, ẹ káàsán mà.
Yeah, mo rí pé o drop message sílẹ̀ fún mi ní inbox.
Yes.
That I should call you. How are you to Felicia tí gbogbo èèyàn ń pè ní Nífẹ̀mí Gold?
Family friend. We are family friends.
Okay. Family friend in terms how long lẹ ti fi mọ́ra?
Ó tún máa lọ bí 14, 13 to 12 years.
Tó bá di lọ́la, á conclude. Torí lè gùn díẹ̀. Ibi ilẹ̀ máa ti gbọ́ṣẹ́ tó ṣe. Ibi ilẹ̀ máa ti gbọ́ ibi ẹni tó ti kọ́kọ́ accuse rí pé ó rape òun. Nǹkan tó lead sí tó fi sọ wípé ó rape òun, inú bí ilẹ̀ ti máa gbọ́. Lẹ ti máa mọ̀ pé kò ṣe Julie King lọmọbìnrin tí kọ́kọ́ ṣe sí. Inú bí ilẹ̀ ti máa gbọ́ nǹkan tó fẹ́. Inú bí ilẹ̀ ti máa gbọ́ àwọn bó ṣe béèrè lọ́wọ́ àwọn lọ́wọ́ ọmọ ẹ̀, nǹkan tọ́mọ ẹ̀ sọ, inú bí ilẹ̀ ti máa gbọ́. Anyway, ẹ má gbàgbé birthday mi ń bọ̀, 4th of September. Ẹ̀yin elderly 60 and above, oúnjẹ wà fún yín, cake wà fún yín, donut wà fún yín, drink wà fún yín ní on the 4th of September, which is on Wednesday, next week Wednesday. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ má gbàgbé orin mi tó máa jáde. Gbogbo abiyamọ ayé, ẹ láti fún mi lówó. Mo mọ̀ pé tẹ́ bá gbọ́ orin yẹn, ìwọ tó bá mọ rẹ ní abiyamọ, àtọkùnrin àtobìnrin, wàá fún mi lówó, torí mo máa drop account mi ní àárọ̀ ọjọ́ yẹn. Ẹ máa fún mi lówó. After birthday mi ni mo ṣe máa ráyè matchmaking. Ẹni tó fẹ́ ṣe, mo ti láwọn bíi obìnrin méjì mẹ́ta tó láwọn fẹ́ threesome, tó láwọn tí ń ṣe tẹ́lẹ̀. Anyway, ẹ má jẹ́ n sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, nǹkan tó yẹ kó wà discreet ni. So ẹ má máa fi sentiment bọ̀ nínú nǹkan. Ṣó ti yé yín? Ẹ má máa fi sentiment bọ̀ nínú nǹkan. Èèyàn rọ, èèyàn fọ́ lójú, èèyàn di létí, kò mí pé kéèyàn má wà evil. Tí irú àwa yóò bá dìde, ó lè jẹ́ ìwọ ló lè ṣẹlẹ̀ sí lọ́la. Bí mo ṣe máa dìde nìyẹn. Mo dẹ̀ tún tún sọ lójú gbàgede, létí àjẹ́ ayé, amọ̀niṣe ni ayé, afàìmọ́niṣe ni ayé, létí oṣó ayé, àjẹ́ ọ̀run, létí gbogbo àwọn èèyàn tó dáa àtàwọn èèyàn burúkú ayé. Tí èmi Olúyinká ọmọ Àlàdé, tó bá jẹ́ pé nǹkan tí mo wá ṣe mo fi pa ẹ́ lẹ́nu mọ́ ni, tí kìí ṣe pé bí a mo ní evidence, tí kìí ṣe pé mo mọ̀ pé rọ́ ló ń pa, gbogbo bíkíbi tí nǹkan tó bá jẹ mọ́ mi bá lọ, tó bá kù díẹ̀ kan rí justice, alátakò á dìde.
Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ibi tí nǹkan tó jáde lára mi bá lọ, wọ́n á bójú rere àti àánú Ọlọ́run pàdé. Tá a bá rí, a kì í sọ. Ó lè jẹ́ ìwọ lọ́la. Ẹ má wà carried away of sentiment. Shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pè mí lórí ọ̀rọ̀ matchmaking, ẹ pè mí after my birthday, I will do it. Mo ṣì ń bọ̀ lọ́la fún part two kìíní láti wá jẹ́ kẹ́ gbọ́ the rest voice notes tó kù, kẹ́ wá mọ̀ pé ayé le, èèyàn ṣòro. However, justice you ma take a course ẹ̀, whatever it takes, èmi kìíní máa nà sí. Ire o, dàbọ̀.